Tó bá gẹṣin nínú mi lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yà kọsẹ̀. Bí ẹ bá ń gun ẹṣin nínú mi lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ sọ wípé kò ní kọsẹ̀. Bí inú mi ṣe dùn tó nìyẹn. Nítorí pé òun kà á yà fọ̀ ní pé wọn ọjọ́ òní, ọjọ́ ọ̀la, ọjọ́ títí láéláé. Ó dùn mí púpọ̀ púpọ̀ pé Nàìjíríà rí báyìí.
Kó má lọ jẹ́ pé data ti tán. Data àwọn kan máa ń Mi bá dẹ̀ sọ ẹ má jẹ́ ká papọ̀, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, jẹ́ ká yanjú eléyìí.
Ẹ mú sọ̀rọ̀ màá please. Now, ó dùn mí dé gígùn pé Nàìjíríà tí
Ojú ti ń káwọn èèyàn láti Báwo ni mo ṣe máa bí mo ṣe máa subscribe sórí YouTube báyìí?
àwa ń wò lọ́nà 62 years ago Àgbà independence ètò wa rí báyìí.
Ẹ jẹ́ kí n try nǹkan kan.
Ó lè dùn mí púpọ̀ púpọ̀ yìí pé n tó fà á, òun náà ní pé a sùn gbàgbé, a kíyèsíra, a ní ìfẹ́, a ní ìsowọ́pọ̀,
Ṣé kò kú ṣá?
a ní ìtẹ̀síwájú ó yẹ kó ṣe rí.
Ẹ mú wá, ẹ mú wá.
60 years ago nínú independence, we are young, but future tá a rí, the vision was so high.
Data ẹ̀ ló tán.
1962, by the grace of God, I went to mo lọ sí ìlú òyìnbó. Kí n tó kúrò nílé ni mo ti sọ yí pé I am going to be a chartered accountant. Within 2 months tí mo dé ìlú òyìnbó, I got article service. Within 5 years, from 1962 to 67, we started to qualify as a chartered accountant. Unilever ní ká máa bọ̀ ká wá ṣiṣẹ́. Nígbà tá a bá Unilever ṣiṣẹ́ tán, a tún padà sí UAC ní Nàìjíríà. By the grace of God, I'm the first Nigerian senior auditor of UAC. 1970, July 1. Wá wò wá nísìnyí. 650 years now on. Náà là gbọ́ yìí. I give a profile, má bínú. Ìlú yìí kì í ṣe kan, we are not one. Àjọra wa. I will give you a profile analysis of the three tribes, and I will demonstrate to you that we are not one. Haúsá tó bá wà nídìí owó, tó bá nínú owó yẹn tó bá nà, conscience ẹ̀ ò sọ fún pé tó ń ṣe ò dáa. A ní ṣèbí mo wà níbi iṣẹ́ rẹ̀, mo bá dùn parí oṣù wàá yọ. Incident tí mò ń sọ yìí, òun ní kò jẹ́ kí ọmọ Haúsá kó di the first director of UAC. Òun ni ò lè jẹ́ bó ṣe program ẹ̀ kó di chairman of UAC. It's public knowledge because àwọn aláṣiṣẹ́ in 1970. Yakubu Lagwe was the general manager of Niger Motors. Ó fọwọ́ ra the petty cash. Ìgbà táwọn onítọ̀ débẹ̀ tán mu, he was boasting. Yes, I'm general manager, I'm in charge. Yes, owó yìí oṣù wà ní employment yìí. At the end of the month, màá san. A lè má jiyàn. Àkọ́kọ́ report wa bó ṣe rí. Petty cash balance so so so, produce so so, deficiency so so, and we got him to sign it. Finish. And the report. Chairman of UAC at that time òyìnbó ni. Òyìnbó tó dára gidi. Bọ́n ṣe pè é, bọ́n ṣe fire from the position of general manager. He was destined, he was programmed to be director and later chairman.
So ìran wọn tó bá sọ̀rọ̀ owó, wọn ò gbàgbọ́ pé tí wọ́n ṣe ò dára.
Ẹ ti rí ọ̀.
Báńkì tí ó sọ pé government money in government house, making the business the problem ten. That is that tribe. The second one, àwọn Igbo, àwọn ọ̀rẹ́ wa, tí wọ́n bá ti jalè, nǹkan pèké àbí audit trail, wọ́n á destroy evidence yẹn pátápátá. O ò ní rójú ẹ̀. That's the tribe. And that tribe is I get before others evil. I before others evil. So we are different. The third one nílẹ̀ Yorùbá, Reverend Nelson, akọ record it so clearly, without any ambiguity. A dẹ̀ máa trace trail yẹn lọ títí títí tá a máa fi dọ́dọ̀ Reverend Nelson pé owó yìí ò rẹ̀ nígbà mọ́. I have demonstrated to you that we are not the same. The first one to will conscience tó ń ṣe kọ̀ọ̀kan tó that. The second one will make sure he will cover up whatever is done. And the third one is, well, his own innocence, he will write it as it is. Whatever I kó ìṣẹ̀lẹ̀ wọn ní kí ẹ, but he's made a mistake. So we are different, I'm sorry. And the opportunity is now. More so in the last 40, 50, 60 years, incrementally, ara ẹbí ṣe dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n. They are now at the pinnacle of everything. Every area of control or command in the structure, àwọn olè máa bá mẹ́wọ̀n. But it didn't happen overnight. It happened incrementally. But here we are. Ṣùgbọ́n ó dàbí ẹni pé eégún àgbà mi wọn fò bá. Ní òye àpájù ní ọrọ̀ gbogbo eégún.
Ó ti ṣe bẹ́ẹ̀ yìí, ó connect ẹ̀.
Wọ́n ti kò yìí náà lápájù báyìí o. Aṣọ ti ká. Aṣọ ti bọ́ lọ́wọ́ ọlọ́yẹ o. Wọ́n ti rìn hòhò lájà o. Then we Christian and brothers, my fathers, ṣé ẹ fẹ́ bò wọ́n ni? To continue to do this kind of mess? Nemo dat quod non habet. Latin ló kọ bẹ́ẹ̀. You cannot give what you are not got. They are not the same as ours. Gbogbo effort tí ẹ̀yin make láti tọ́jú ọmọ tí wọ́n tọ́jú ọmọ tí wọ́n bẹ́ẹ̀. But of course the system favours them. Why should they bother láti soko? Bọ́n mọ̀wé bọ́n mọ̀wé, they will get by. But the time has now come for us in Yoruba to think.
Sir,
Ó ṣe pé I hate wọn, ṣùgbọ́n we love ourselves now.
flag. One flag fún.
We are saying we don't hate them. No, we don't hate them. They are God's creation. But we are now saying we love ourselves. We are Christians. Christian virtue says love your neighbor as yourself. He never said love your neighbor more than yourself. Àbí ẹ̀yin bàbá mi ṣe tí Báyìí sọ nìyẹn. Bàbá àtúnṣe pé Báyìí fọ ebi fẹ́ràn ọmọnìkejì bí ju ara mi. So bó ṣe rí nìyẹn bàbá mi pé we are at for 60 years, 60 ọdún tí a ṣe kékeré báyìí.
Hmm.
We have voted, vote, fought, and it has come to nothing. Now is the time. Now is the opportunity to say to Israel, to attend O Israel. Now, lọ́wọ́lọ́wọ́ ẹ̀yà wa wo ohun tó ṣẹlẹ̀, ẹ̀yin bàbá àti ìyá. Ní Britain lónìí, an Indian descendant, age 42, is now Prime Minister.
Hmm.
The Lord Mayor of London, Is an Indian Pakistani from that country. So àwọn tá a tó colonize níjọ́ yẹn, àwọn náà wá ti lọ sílùú òyìnbó sí yìí o. Rishi Sunak is now saying is a Brit, is 100% British and is now Prime Minister. Ìyẹn ló sọ fún ẹ tí India, Pakistan tó bá ń rò Britain nísìnyí, kí ló tí àwa náà wá take a step down lára wa? And that is the message. The message is that it's time for Yoruba, us, Yoruba people, to take our liberty, to take our fate in our hands and move on. I am 83 going 84. And I'm saying that what I saw in the last 60 years is damage to my soul. The opportunity we saw is gone. What is now left is fire, death, poverty alone. And I'm saying, in your name, we reject that kind of life. Thank you.